Tá a bá wo nǹkan tí ṣẹ̀ríà fi mà wá, a rí i pé ká má tọrọ nǹkan lọ́dọ̀ ẹnìkankan, òun náà ní nǹkan tó dáa jù. Ká má ṣe tọrọ nǹkan lọ́dọ̀ ẹnìkankan, òun náà ní nǹkan tó dáa jù. Wọ́n ní nítorí pé nígbà tí ìwọ náà bá ṣera rẹ lẹ́ni tó kóra rẹ̀ níjànú, lẹ́ni tó láyọ̀ ọkàn, tó sọra rẹ di yẹpẹrẹ bíntín fún mi máa tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, ó jẹ́ ní àpọ́nlé lójú àwọn èèyàn, àwọn èèyàn máa wọ̀ ọ́ pẹ̀lú àpọ́nlé. Eléyìí yóò sì jẹ́ nǹkan kan eléyìí tí ó jẹ́ ààbò fún ọ níbi kó di èèyàn àbùkù, ẹni yẹpẹrẹ fún ẹnì kankan nínú àwọn èèyàn. Òótọ́ ni, ẹni tí bá ti ń tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn yìí máa jẹ́ ní àbùkù ni. Ẹni tí bá ti máa béèrè ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹni àbùkù ni máa jẹ́. Ó rí i pé tó bá ti yọ síbi tí ẹni tí ó máa béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ wà, tó bá jò nìkan ló dá jókòó, yóò máa kùn nítorí bọ́ọ̀nù, ó tún ti gbá agbede fáin bàrà. Báwo wá ní táwọn èèyàn bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ẹ máa wọ ọkùnrin tí ń bọ̀ o, kò wá síbi nítorí tí Allah o, agbeni ń bá bọ̀, ẹ̀yẹn sá ti máa wo ohun tí ó sọ. Subhanallah. Kátó wá pé ó ti di jábútẹ́ bíntín lójú ìyàwó àtàwọn ọmọ rẹ̀, yóò ti máa dá yẹyẹ rẹ̀ lẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọkùnrin kan tiẹ̀ wà tí máa yọ mí lẹ́nu, bára ní jojúmọ́, bára ní okódùn ro làgbẹ́dẹ́ tiẹ̀ ń pọkọ́tà. Bẹ́ẹ̀ ni ó ti dẹni ẹ̀tẹ́ tó ọ̀mà, ó ti dẹni yẹpẹrẹ tó ọ̀mà. Ṣe náà la tún wá wí tó ń tẹ náà ma. Ó tún wá, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, sẹ́rẹ́láàkì ọmọ náà tí ẹ ní sẹ́rẹ́láàkì rẹ ti tán. Sẹ́rẹ́láàkì ìwọ la ní kó máa lo sẹ́rẹ́láàkì fọmọ. Kí lọ́ka bàbá ń ṣe? Aláìmọ̀ wọn ara rẹ̀. Sẹ́rẹ́láàkì ó ní wọ́n ní lọ́dà fọ́mọ, wọ́n sọ fún ọkọ ká bàbá náà dá, tẹ́ bá yán dáadáa kó tó di pẹ́ ṣe lógì. Ó tún yá, ó tún ní dáìpà tán, dáìpà báwo, ìlédìí ńkọ́? Napkin táwọn màmá màmá lò fún wọ, wọ́n á ní dáìpà láyé ń lò. Aláìmẹ̀tì kan kò lówó kọ́ mọ̀ wọn ara rẹ̀. Akramakumullah. Tọ́ wọ́n àti ẹ̀pọ̀ gbé bùkátà, ó tún gbé bùkátà, ó tún gbé bùkátà, ó dẹni yẹpẹrẹ bíntín jáńpẹ́ tó jámọ́ kankan.